Minority, I mean, and that is key. A major plank of support, the hero of whatever Aregbesola has done in Osun is Asiwaju Bola Ahmed Tinubu. I cannot forget his contribution into making me a good public administrator. That's how to put it. Asiwaju Bola Ahmed Tinubu takes all the glory apart from God.
Ẹ̀yin náà máa wáyé wọn, ṣe é ráyé wọn bí? Ṣe é ráyé wọn bí? Àwọn tí ìwọ àtèmi ń dúró tá à ń sọ wípé àwọn bàbá wa nìyẹn. Àwọn tí ìwọ àtèmi ń dúró pé àwọn bàbá wa wípé wọ́n ṣe é. Òun rèé o, orin ọ̀tẹ̀ yìí ni, ọ̀tẹ̀ yìí ni. A ní kẹ́ jẹ́ ká pa ọ̀tẹ̀ mọ́lẹ̀, ká fi kinní yẹn jọ àwọn ọmọ Ìjẹ̀bú. Wọn láwọn la fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀, a fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú Òde. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ náà là ń sọ yìí báyìí. A ní ká fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀, ọ̀tẹ̀ yẹn gangan lẹ wá yàn láàyò, lẹ wá kún ní colour, lucrative colour lóríṣiríṣi. Yóò lulẹ̀ ní bàbá Arẹ́gbẹ́. Báwo lẹ tún ṣe wá rìn? Àbẹ́yẹ kọ́ la rí inú fídíò yìí tẹ̀ ń praise Tinubu ni wípé lẹ́yìn Ọlọ́run o tó ṣẹ̀dá yín, Tinubu ni. Kéèyàn tó lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn àti ní nǹkan gàgàrà kan téèyàn kan ti ṣe inú ayé èèyàn ni. Báwo lẹ ṣe wá rìn? Ilé ayé yìí ò lọ fàfà o. Your best friend today can be your worst enemy tomorrow. Hey, your worst enemy today, can he be your best friend tomorrow? Kò sí nǹkan tí ò possible. Tó jẹ́ sí wípé tírélà ti gbàrin bàbá Tinubu àti bàbá Arẹ́gbẹ́. Bàbá Arẹ́gbẹ́, báwo lẹ́yìn náà ṣe tó fi di pé wọ́n wá yọ yín bẹ́ẹ̀ ní yọ jìgá nínú APC? Yẹn torí ẹ̀ lẹ́sẹ̀ wá Àtìkù mọ́ra. Ọ̀tẹ̀ yìí ní wọ́n lẹ́ ń ṣe anti-party. Ó lẹ́tìkẹ́ ó dí. Former Vice President Atiku Abubakar has visited Rauf Aregbesola, former governor of Osun, at his residence in the state. Kódà wọ́n lẹ́jọ́ jẹ breakfast ni. Aregbesola was expelled by the All Progressives Congress (APC) in Osun in January over alleged anti-party activities. Tẹ́ ẹ bá wá rí gbogbo àwọn tó ń comment ń bẹ̀, everybody bàbá Arẹ́gbẹ́. Ẹ̀yin ni gbogbo wọn bú o. Wọ́n lọ́dàlẹ̀ ni yín, báwo lẹ ṣe dalẹ̀? Kí lẹ ṣe gogogogo? Níbi comment section yẹn, látòkè wá sísàlẹ̀, kò séyìn kan báyìí tó praise yín. Ọ̀dàlẹ̀, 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 ojú ọ̀dàlẹ̀ máa bó, ojú ọ̀dàlẹ̀ máa bó ni mo kàn ń kà ń bẹ̀ from A to Z. Kí ló dé? Báwo lẹ ṣe rìn, bàbá Arẹ́gbẹ́? Kẹ̀dẹ̀ máa wá wò ó, ẹ̀rù Ọlọ́run bà mí. It is well. Àwa ọmọ Oòduà land àbí Yorùbá land, èké tẹ bá pè wá mẹ́ ẹ jọ ṣé mo ipá ṣì ganu sílẹ̀ báyìí, ganu sí, ganu sí, ganu sí, ganu sí, í aganu sí ni ipe bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ fẹ́ complete 2 years lórí àpèrè wọn. So nǹkan tó fẹ́ gbé ṣe fún ìran bàbá wa àtàwọn ọmọ ìran wa ẹ.
Ṣùgbọ́n ó ṣe ní láàánú ni wípé ẹ̀yin lẹ ṣì ń kà á wípé 2 years iná ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé bàbá ti pé wọ́n ti ṣe abracadabra, àwọn ti finish first term, 4 years ti lọ. Eré second term 2027 òun ni bàbá Tinubu àti gbogbo APC àti gbogbo àwọn politicians pátápátá, gbogbo political leaders, eré 2027 ló kù tán sá. Wọ́n ti parí first term. Ẹ̀yin Nàìjíríà sì ń dúró wípé nǹkan rere kan àti yóò àti Násárẹ́tì bàbá Tinubu jáde. Ẹ pẹ̀lẹ́ ọmọ ní kí yín ni o. Bó o ní ṣó ń jọra wọn? Ẹ ráyé wọn, ṣe rí wọn, àǹfààní ara wọn ni gbogbo wọn mọ̀. Àwa mẹ̀kúnnù ẹ̀ sì jẹ́ ká dìde tira wa, ẹ jẹ́ àṣàánú ara wa. Ṣó yẹ káwa náà tún máa join àwọn eléyìí? Ṣẹ̀dẹ̀mọ́ ipá wa mẹ̀kúnnù náà máa ń fi rúgbó gbogbo rògbòdìyàn wọn. Ìgbà tí nǹkan bá ṣẹnu re láàárín wọn, wọ́n rántí wa o. Ìgbà tó bá ti di wípé tírélà gbàrin wọn, àwa la máa ń jìyẹ, tó já sí wípé koríko ibi tẹ́rin méjì bá ti jà, ẹ̀mí ẹ òun ló máa ń jìyẹ náà. Ìyẹn nìkan máa kọ́ ọ́. Ṣé ẹ ti gbọ́? Mo kàn ní kọ́kọ́ béèrè náà ni o. Ṣé kò tí ì rújú jù? Chief of Naval Staff wọ́n ti pariwo ta, wọ́n ní ọ̀rọ̀ rògbòdìyàn insecurity inú Nàìjíríà, ẹ wò ó, tàtàtà nìkan kọ́ ló máa ṣe kinní yìí o. Ó dẹ̀ pé tàtàtà nìkan ò padà ká ojú kinní. Àwọn náà sọ síta, máa kà fún yín. Wọ́n ní ká lọ tẹsẹ̀ lébọ̀, wọ́n ní ọwọ́ ilé spiritual òun gangan ní ọ̀rọ̀ àwọn terrorist Nàìjíríà nídìí. Ẹ jẹ́ àwọn fídíò.
The pictures I saw, I am scared. I am scared whether the safety of the Nigerian civilians within the Nigerian territorial land can be guaranteed. Mr. Speaker, we budgeted for money, arms and ammunition, tanks numbering more than 40, including other platform that belongs to the Nigerian military that is aimed at safeguarding our people, have been taken away worth trillions of naira by Boko Haram. How can we guarantee the safety of the Nigerian people in the circumstance that the platform that are meant to protect these people have been taken away by the enemies of the people? Mr. Speaker, we have been doing our best under your leadership. The National Assembly have been speaking on issues of insecurity. But, Mr. Speaker, actions by departments of government must be taken. Mr. President must hold Nigerian military strategic commandants and other head of security agencies accountable for negligence of their responsibility. In as much as we appreciate, Mr. Speaker, the security agencies for putting their life at the front line to protect Nigerians, to make sure Nigerians sleep, we must hold somebody accountable that taxpayers' money used to buy guns, used to buy other platform for Nigerian military to fight, will be compromised and be donated like a form of free of charge to the enemies of this country. Mr. Speaker, this is unacceptable. I want to say again and again, Nigerians are being killed on daily basis from the north to the south, to the west, to the east. And we are here for Nigerians. Mr. Speaker, government must do the needful. The everyday resolution that we pass is not enough. Mr. Speaker, if it means facing agencies of government as a National Assembly to ensure that publicly we bring them to account for their responsibility and to account for their negligence of responsibility.
Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, mo ní kí n wá sọ fún ẹni. Wọ́n ti da gbogbo wa sí ó God o. Ẹjẹ́ àmú nǹkan tá à ń ṣe o. Mò ń tẹnumọ́ lásìkò táwọn, ẹ jẹ́ kí gbogbo wa jọ mọ̀ nǹkan tá à ń ṣe o. Ṣe mọ̀ wípé ọ̀gá DSS ti sọ wípé community by community, group by group, village by village, neighbor by neighbor, street by street, woro sí woro, ọ̀dẹ̀dẹ̀ sọ̀dẹ̀dẹ̀, yàrá sí yàrá, pálọ̀ tó pálọ̀, wọ́n ní ká unite. Wọ́n ní unity tá a fi máa ń ṣe party tó máa ń dùn, tí gbọ́ngbọ́n akọ́sí, tí gbogbo everywhere máa ń mè gbìgbìgbì. Wọ́n ní ká fi protect ara wa. Wọ́n ti dà wá sí oh God báyìí.
Spiritual solution is needed to surmount insecurity in Nigeria, Chief of Naval Staff ló sọ bẹ́ẹ̀, òun ló gbọ́ yẹn. The Chief of Naval Staff, CNS, Vice Admiral Emmanuel Ogalla, has said that a spiritual solution is part of what Nigeria needs to overcome the growing wave of insecurity across the country. Ogalla made the remark at Navy Town, Asokoro, Abuja, while commissioning, excuse me, while commissioning three newly completed places of worship as part of activities marking the 69th anniversary of the Nigerian Navy. Addressing officers, personnel, and girls, the naval chief emphasized the role of spiritual fortitude in combating national threats such as insurgency and terrorism. At one chance. And these places of worship are key to shaping the minds and shaping the character of not only our personnel, but other Nigerians who use it, Ogalla said. Àbí kí ló tún kù? Wọ́n ti sọ fún wa wípé wọn ò lè ṣe é mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀jọ́ ọlọ́ ìgbà tí ogun Palestine àti Israel tó ń le kokoko, a gbọ́ wípé àwọn ará Israel gangan wọ́n ò fi Ọlọ́run Israel fi pàdé Palestine, àbí mo parọ́ ni? Ṣé wá rí i pé nǹkan tí speaker yẹn sọ nínú house, nínú fídíò tá a wò tán yìí, ṣé rí i pé nǹkan tó máa padà end rògbòdìyàn tó wà nílẹ̀? Wàláì, níbi tí ọ̀rọ̀ yìí ń lọ, àwa Nigerians, ìjọ kan níjọ kan á máa jẹ́ ìjọ kan. Gbogbo ẹ̀yin leaders burúkú tí ẹ̀ ní feelings lára mọ́, tí ò sí ẹ̀jẹ̀ lára yín, tẹ́ ẹ ya ọ̀dájú kalẹ̀ all over Nigeria, ìjọ kan àjọjọ́ kan. Monkey yẹn go market kò ní return. Mo ṣàǹtẹnumọ́ fún yín. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti gbàjọba ní Ivory Coast báyìí sìn? Wọ́n ti lé wọn pa. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kìíní máa take over the whole of Africa. Àbí military fẹ́ gbàjọba Nàìjíríà? Bàbá Tinubu, ẹ pẹ̀lẹ́. Bí military bá gbàjọba, kò lè pay wa, kò lè pay wa. The only thing tó lè pay òun ni kó ní kálukú bá tiẹ̀ lọ. Nàìjíríà ò bára wọn ṣe mọ́, a ti pín, gbogbo nǹkan ti pín wa, everything ti pín wa, à like ara wa. North ò like South East, South East ò like South West, àti South West and South East o. Wọn àti èyí tí àwọn northerner, South West and South East, àyè tí northerner ká sòótọ́. Àwọn northerner ni wọ́n wáyé kán máa pààyàn àwọn èèyàn. Àwọn northerner ti become ikú fún Nàìjíríà. Àwọn ní ikú tí ń pani báyìí sìn. Má rò ó pé àjẹ ilé oṣó ilé kan o, èèyàn kan á bu kinní kan sójú ẹsẹ̀ pé kinní kan. Ikú northerner ni kó máa gbàdúrà kọ́lọ́run bá gbé forí àti family ẹ o. Tí Ọlọ́run bá ti ṣẹ́ ogun ikú láti North, àyè tó kù kékeré ni èmi àti ẹ̀ àgbò àtọ̀ àfẹ́wú parí àfẹ́rìgì jóbi. Northerners has become a paying people. Àwọn ni wọ́n ń pa Nigerians, wọ́n dẹ̀ ń para wọn. Mo kàn ní wá sọ fún ẹ. Ṣé o ti gbọ́ nǹkan tó tún sọ? Wọ́n ní tààtààtà kò ká kinní tá à ń wí mọ́. Wọ́n ní ká lọ tẹsẹ̀ lébọ̀. Ìgbà tí chief naval officer gan fúnra lára wọn tán wá kọ́ ṣọ́ọ̀ṣì àti mosque papọ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn ní Asokoro l'Àbújá, wípé o ẹjẹ́ a máa palẹ̀ aleluya mẹ́ta ò tó rárá, aleluya méje ò papọ̀jù, tó jẹ́ sí wípé tá a bá ti ń pàtẹ́wọ́, àtẹ́wọ́ mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ ìyè yìí o, àwọn terrorist á máa ti gbódégbó, wọn á máa ti jùdéjù, wọn á máa sá lọ fúnra lára wọn, wọn á fi wálẹ̀. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Tẹ́ àwọn tí Kìrìsìtẹ́nì bá ti ń ṣe aleluya mẹ́ta ò tó rárá, tí àdẹ́kọ̀ Allahu Akbar, Allahu Akbar, àwọn insurgency yẹn, gbogbo àwọn terrorists igbó fúnra lára wọn náà máa sá lọ ní. Ohun tí wọ́n sọ fún wa nìyẹn. Àwọn tí ìwà tèmi dúró tì, tá à ń fọkàn tì, dúró dé pọ́n bọ̀ wá protect ìwà tèmi nìyẹn. Wọ́n ní ká lọ tẹsẹ̀ lébọ̀ kìíní tá à ń wí. Bó o bá dira, ikú pa ẹ́ o. Ẹ dira o, ẹ dira. Ohun tí naval officer ń sọ fún wa nìyẹn. Wọ́n ní ká ẹ lọ dira, dira, jẹ jíjẹ, kó o mu mímu, kó o wẹ wíwẹ̀, kó o sín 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 gbé wo. Ohun tó ń sọ nìyẹn. Wọ́n ní ká tẹsẹ̀ lé àwọ̀ lé ara lé gbogbo ẹ̀ ká tì í bọ̀.
Kò sí help kankan mọ́ látọ̀dọ̀ wọn mọ́ nìyẹn o. Ìyẹn ni mo ní kí n wá sọ fún yín. Bàbá Arẹ́gbẹ́ alpha, báwo dẹ̀ ni? Bàbá Tinubu, bọ́lẹ̀dẹ̀ bá rògbòdìyàn Nàìjíríà dé, bó tilẹ̀ jẹ́ wípé a gbọ́ wípé UK lẹ́ti lọ́ review iṣẹ́ 2 years yín. Mo ní béèrè ní orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó mò ń jẹ́. Má gbàgbé láti drop comment ẹ, má sì gbàgbé láti bá mi share, bá mi like fídíò yìí. Bàbá Tinubu, iṣẹ́ 2 years yín, UK lẹ́ti lọ́ review ẹ̀, làwọn mínísítà yín kóra yín lọ lẹ́ti lọ́ review. Ah, it's a slap on your face, sir. Iṣẹ́ tẹ́ ẹ ṣe ní Nàìjíríà, UK lẹ́ti lọ́ review ẹ̀. Ẹ jọ̀ọ́, mo rí tẹ́ẹ̀kẹ́ yín yọ daddy, èmi náà ti sọ. Ẹ bá tiẹ̀ tẹ lọ, tẹ́ ẹ bá ti relax dáadáa, tẹ́ ẹ dé tọ́ pọ́ǹpù pọ̀npín, gbogbo ẹ̀ máa bàbá fresh dànù everywhere, á make pín pín pín. Ẹ̀yin Nàìjíríà ṣe ẹ̀ dá fún wọn 2 weeks, ẹ rí wọn gbogbo ẹ̀ àti kangoro, bàbá gan máa dẹ̀gbẹ́ ni. Ah, tọ́ wíire àbí mi wíire ẹ, ẹ̀yin lẹ́mọ̀. Má gbàgbé láti like ṣá. Ire o.